Tinúọlá, amọ̀dúpẹ́ ìlú màtòrò.
Àdúpẹ́.
Mo rẹ́yìn gbogbo ọ̀tá èyí tí ò sá lọ ń bẹ lẹ́wọ̀n. Mo ń múra ayẹyẹ ọdún 15 mi lórí oyè, mo sì fẹ́ kó lárinrin gan. Mo wá fẹ́ fi ọ́ yangàn gẹ́gẹ́ bí arẹwà obìnrin.
Èmi nìkan tán.
Sórí ọmọ mi arápárí gángan, mo fẹ́ kó fi jó dára ń bẹ́ẹ̀ bí kòkòrò bí òkòtó.
Ẹ̀yin náà jẹ́rìí.
Àmọ́ mo fẹ́ ṣòfin kan o, ìwọ lókù tó ń dá mi dúró.
Èmi wẹ̀ tèmi tí a jẹ́.
Mo fẹ́ ṣe é kó fi jẹ́ pé àwọn ọmọ mi ni ó mọ̀ jọba alẹ̀ yìí lọ.
Ṣé ó ṣeé ṣe sá?
Èmi tí wọ́n ṣe mo débẹ̀ yìí. Ṣùgbọ́n ọmọ tá a bá bí lórí oyè, ọmọkùnrin tá a bí lórí oyè, òun ló lè jọba. Ṣé o wá ríbi tọ́rọ̀ ti kàn báyìí?
Ṣé mo ní òun ò bímọ ọkùnrin ni? Ẹ̀yin náà kọ́ òun. Ẹ kì í wá sùn bọ̀rọ̀ bẹ́ẹ̀ bá sì dé náà, oorun ni sá.
Wàhálà àtọba yìí náà ni.
Bẹ́ẹ̀ bá ń wọ́ ọmọkùnrin, ẹ ní láti máa kì mí mọ́lẹ̀ gidigidi, ẹ sì mọ gbó mi jìgìjìgì.
Ó dà, látẹnu ètò òsì wí lọ, ìwọ náà rí yàtọ̀. Ó rí yàtọ̀.
My name is Tunde Kelani TK, and I'm here with Olori, the Olori Bukky Wright.
Bukky Wright.
Bukky, over to you. Tell us about yourself. Are you truly back?
Okay, my name is Bukky Wright, and of course, I've been away for some time. I have been into tech and been in US, but I can tell you that I am back. Olori Tinuola is back to rule the kingdom of Jogbo. Are you ready for me?
Wow. Shegbo, that's fantastic. Are you on holiday or you are going to go and come back? What are you likely to do? What should we expect?
I am going to be more here in Nigeria than before. So I'm going to say that I'll be going back and forth, but I'm more in Nigeria than before. So let me say categorically that I am back in the industry. I am back in Nigeria.
Ńbo ló dà? Mo ní ńbo ló dà àbọ̀n tí ní ẹ mọ̀mọ́ dáyà yín ló mọ̀.
Mo fẹ́ sáré débì kan.
Níbo?
Mo fẹ́ gbàwé kan lọ́dọ̀ Arẹ́sẹ̀.
Mo ti mọ̀ náà. Wò wá jẹ́ ń sọ fún ọ, ọ̀rọ̀ owó àtàrẹ́sẹ̀ òun ò lè rọgbọ lásìkò yìí o. Ẹrù tọmọ òun fẹ́ gbé ó ju ọrùn rẹ̀ lọ. Arẹ́sẹ̀ ò tí ì mọ nǹkan kan. Ajá ìsín ni kò tí ì mọdẹ. Àgbò èsísìn ni kò tí ì ní rọ̀rọ̀. Ó fẹ́ jọba, ìwọ náà fẹ́ jolórí.
Èmi sọ fún yín pé mo fẹ́ ṣe olórí o.
Ẹ gọ̀, ẹ mọ nǹkan kan. Ìwé tí ẹni kó kọjú mọ́ òun kó má kó mi síta bí ọmọ ọjọ́ 8. 30 ìṣẹ́jú péré mo fún ọ, bó o bá ilé pẹ́ kó o tó dé, ọ rí nǹkan tí ń ṣe fún ọ, ọ bá mi ní àyín.